Wọ́n ti mú Samuel tó fi aláàtì fẹ́ẹ̀kì sanwó ọjà tó rà. Iwájú adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Jos, onídàájọ́ Shawomi Bokkos, ni wọ́n wọ́ ọ̀gbẹ́ni Samuel Jigede, ẹni ọdún 35 kan lọ. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lo aláàtì fẹ́ẹ̀kì láti fi sanwó ọjà tó rà lọ́wọ́ oníṣòwò kan, ọ̀gbẹ́ni Uzochukwu Nwankasi, láàrin ìlú náà. Aláròye gbọ́ pé ọjọ́ Ẹtì Fúráìdè, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2023 yìí ni wọ́n fojú olùjẹ́jọ́ náà balẹ̀-ẹjọ́, tí wọ́n sì fẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án. Ọlọ́pàá olùpẹ̀jọ́, Inspector Ibrahim Gokwat, tó fojú olùjẹ́jọ́ náà balẹ̀-ẹjọ́ sọ pé lọ́jọ́ 11 oṣù keje ọdún 2023 yìí ni oníṣòwò ọ̀hún lọ sí àgọ́ ọlọ́pàá àgbègbè C Division nílùú Jos, tó lọ́ọ́ fẹjọ́ sùn pé olùjẹ́jọ́ wàá ra ọjà lọ́wọ́ òun, tó sì send fake alert fi ṣọwọ́ sóun. Lójú ẹsẹ̀ táwọn ọlọ́pàá gbọ́ sọ̀rọ̀ náà ni wọ́n ti lọ́ọ́ fọwọ́ òfin mú un nílé rẹ̀, tí wọ́n sì fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ yìí ni ọlọ́pàá olùpẹ̀jọ́ sọ pé òfin ìlú Jos kò fààyè gbà á. Olùjẹ́jọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ náà pé kó ṣíjú àánú wò òun lórí ẹjọ́ tó wà níwájú rẹ̀. Adájọ́ ní kí olùjẹ́jọ́ lọ ṣẹ̀wọ̀n oṣù 4 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n, kó sì tún san ẹgbẹ̀rún 15 náírà fún oníṣòwò tó lù ní jìbìtì. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.